Ìṣe Àwọn Àpọ́stélì orí 12. Lí àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba sì nawọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ. Ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù. Nígbà tí ó sì rí i pé ó dùn mọ́ àwọn Júù, ó sì nawọ́ mú Pétérù pẹ̀lú. Ó sì jẹ́ ìgbà ọjọ́ àìwúkàrà. Nígbà tí ó sì mú un, ó fi sínú túbú, ó fi lé ẹ̀ṣọ́ mẹ́rin àwọn ọmọ ogun lọ́wọ́ láti máa ṣọ́ ọ. Ó ń rò láti mú un jáde fún àwọn ènìyàn wá lẹ́yìn ìrékọjá. Nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde, lí òru náà Pétérù sùn lí àárín àwọn ọmọ ogun méjì, a fi ẹ̀wọ̀n méjì dè é. Ẹ̀ṣọ́ sì wà lí ẹnu ọ̀nà, wọ́n ń ṣọ́ túbú náà. Sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í, ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú. Nígbà tí ó sì lu Pétérù pẹ́pẹ́ lé ẹ̀gbẹ́, ó jí i, ó ní, "Dìde kánkán." Ẹ̀wọ̀n rẹ̀ sì bọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀. Áńgẹ́lì náà sì wí fún un pé, "Di àmùrè, kí o sì so sálúbàtà rẹ." Ó sì ṣe bẹ́ẹ̀. Ó sì wí fún un pé, "Da aṣọ rẹ bora kí o sì máa tọ̀ mí lẹ́yìn." Òun sì jáde, ó ń tọ̀ ọ́ lẹ́yìn, kò sì mọ̀ pé òtítọ́ li ohun náà ṣe láti ọwọ́ áńgẹ́lì náà wá, ṣùgbọ́n ó ṣe bí òun wà lí ojúran. Nígbà tí wọ́n kọjá ìṣọ́ ìkíní àti kejì, wọ́n dé ẹnu ọ̀nà ìlẹ̀kùn irin tí ó lọ sí ìlú, tí ó sì tìkálára rẹ̀ ṣí sílẹ̀ fún wọn. Nígbà tí wọ́n sì jáde, wọ́n lọ títí lí ọ̀nà ìgboro kan. Lójú kan náà, áńgẹ́lì náà sì fi í sílẹ̀ lọ. Nígbà tí ojú Pétérù sì wálẹ̀, ó ní, "Nígbà yìí ni mo tó mọ̀ nítòótọ́ pé Olúwa rán áńgẹ́lì rẹ̀, ó sì gbà mí lé ọwọ́ Hẹ́rọ́dù àti gbogbo ìrètí àwọn ènìyàn Júù." Nígbà tí ó sì rò ó, ó lọ sí ilé Màríà, ìyá Jòhánù, tí àpèlé rẹ̀ jẹ́ Máàkù, níbi tí àwọn ènìyàn púpọ̀ péjọ sí, tí wọ́n ń gbàdúrà. Bí ó sì ti kan ìlẹ̀kùn ẹnu ọ̀nà, ọmọbìnrin kan tí à ń pè ní Ródà ó wá dáhùn. Nígbà tí ó sì ti mọ ohùn Pétérù, kò ṣí ìlẹ̀kùn fún ayọ̀, ṣùgbọ́n ó súré wọlé, ó sì sọ pé Pétérù dúró lé ẹnu ọ̀nà. Wọ́n sì wí fún un pé, "Ìwọ ń ṣiwèrè." Ṣùgbọ́n ó tẹnumọ́ gidigidi pé bẹ́ẹ̀ ni í ṣe. Wọ́n sì wí pé, "Áńgẹ́lì rẹ̀ ni." Ṣùgbọ́n Pétérù ń kànkùn síbẹ̀. Nígbà tí wọ́n sì ṣí ìlẹ̀kùn, wọ́n rí i, ẹnu sì yà wọ́n. Ṣùgbọ́n ó juwọ́ sí wọn pé kí wọn kí ó dákẹ́. Ó sì ròyìn fún wọn bí Olúwa ti mú òun jáde kúrò nínú túbú. Ó sì wí pé, "Ẹ lọ sọ nǹkan wọ̀nyí fún Jákọ́bù àti àwọn arákùnrin." Nígbà tí ó sì jáde, ó lọ sí ibòmíràn. Nígbà tí ilẹ̀ sì mọ́, èmìmì díẹ̀ kọ́ li ó wà láàárín àwọn ọmọ ogun pé níbo ni Pétérù gbé wà. Nígbà tí Hẹ́rọ́dù sì wá a kiri tí kò sì rí i, ó wádìí àwọn ẹ̀ṣọ́, ó pàṣẹ pé kí a pa wọ́n. Ó sì sọ̀kalẹ̀ láti Jùdíà lọ sí Kesarea, ó sì jókòó níbẹ̀. Hẹ́rọ́dù sì ń bínú gidigidi sí àwọn ará Tírè òun Sídónì, ṣùgbọ́n wọ́n fi ọkàn kan wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì ti tu Blastu ìwẹ̀fà ọba lójú, wọ́n ń bẹ̀bẹ̀ fún àlàáfíà, nítorí láti ìlú ọba lọ li a ti ń bọ́ ìlú wọn. Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gúnwà, ó jókòó lórí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn. Àwọn ènìyàn sì hó wí pé, "Ohùn Ọlọ́run ni, kì í ṣe ti ènìyàn." Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú, nítorí tí kò fi ògo fún Ọlọ́run.
Ìdin sì jẹ ẹ́, ó sì kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀, ó sì bí sí i. Bánábà òun Sọ́ọ̀lù sì padà ti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n sì parí iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n sì mú Jòhánù wá pẹ̀lú wọn, àpèlé ẹni tí jẹ́ Máàkù.